Bàbá lókè, Ọlọ́run àpọ́stélì, Ọlọ́run bàbá lọ́lá. Èrò bá mi ká lọ, ká lọ yìn bàbá lókè, Ọlọ́run àpọ́stélì, Ọlọ́run bàbá lọ́lá. Èrò bá mi ká lọ o.
Èrò bá mi ká lọ.
Ẹ bá mi ká lọ.
Ká lọ yìn bàbá lókè.
Ọlọ́run 1930.
Ọlọ́run àpọ́stélì.
Ọlọ́run májẹ̀mú.
Ọlọ́run bàbá lọ́lá.
Ọlọ́run ní kejì ara kejì. Ọlọ́run nínú odò àríran tó mú wèrè 30 ọdún rí wòsàn. Ọlọ́run lórí òkè àánú èrè o. Ọlọ́run bàbá lọ́lá, èrò ẹ bá mi ká lọ.
Èrò bá mi ká lọ. Ká lọ yìn bàbá lókè.
Ká lọ yìn bàbá lókè.
Ọlọ́run àpọ́stélì.
Ọlọ́run bàbá mi.
Ọlọ́run bàbá lọ́lá.
Èrò yẹ ká lọ. Ìyá Àdìgún, ìyá Òjó, ó yá ẹjá lọ, ẹ jáde o, ká yìn Ọlọ́run bàbá lọ́lá, ó yá o, ó yá o, ó yá o. Ọlọ́run lókè òye, Ọlọ́run lókè èrìwó, Ọlọ́run ní ìdó ilé o, Ọlọ́run Olùsọyè, èrò bá mi ká lọ.
Èrò bá mi ká lọ.
Ọlọ́run Babájídé.
Ká lọ yìn bàbá lókè.
Ọlọ́run Odúbánjọ.
Ọlọ́run àpọ́stélì.
Ọlọ́run Oyèlámì.
Ọlọ́run bàbá lọ́lá.
Ọlọ́run David Olúlànà Babájídé.
Èrò bá mi ká lọ.
Ọlọ́run ìjọ Apọ́sítélì Kristi.
Ká lọ yìn bàbá lókè.
Ọlọ́run àpọ́stélì, Ọlọ́run bàbá lọ́lá. Ọkàn mi yìn Olúwa lógo, ọba ìyanu tó wá mi rí. Kò là gbogbo ìyìn ayé ká, kò sì fífẹ́ àtóbi jù hàn. Olúwa, Olúwa, ọpẹ́ ní fún ọ, bàbá, fún oore ọ̀fẹ́ tó fi yàn mí. Jọ̀wọ́ dì mí mú títí dópin, ilé ìjọba pẹ̀lú rẹ lókè. Èrò bá mi ká lọ, èrò bá mi ká lọ, ká lọ yìn bàbá lókè. Ọlọ́run àpọ́stélì, Ọlọ́run bàbá lọ́lá ká, Ọlọ́run bàbá lọ́lá, èrò bá mi ká lọ.
Èrò bá mi ká lọ.
Ọlọ́run tó jókòó àbẹ̀bí lókè òye.
Ká lọ yìn bàbá lókè.
Ọlọ́run tó mú èrò ọmọ sàn nínú odò àná.
Ọlọ́run àpọ́stélì.
Ó mú ká kọ ìbẹ́pẹ ó so lórí òkè rí o.
Ọlọ́run bàbá
Ó mú kí àpáta kó mi jáde sí ìdó ilé.
Èrò bá mi ká lọ.
Oníṣẹ́ májẹ̀mú, oníṣẹ́ agbára ni.
Ká lọ yìn bàbá lókè.
Ọlọ́run àwọn bàbá mi.
Ọlọ́run àpọ́stélì.
Ọlọ́run tí kò yí padà.
Ọlọ́run bàbá lọ́lá.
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 Ọlọ́run lórí pátápátá.
Ọlọ́run bàbá lọ́lá.
Ọlọ́run ìmọ̀ mẹ́ta májẹ̀mú.
Ọlọ́run bàbá
Ìkọ́gbẹ́ ìkọ́rọ̀ ìkùtùkù mínímíní.
Ọlọ́run bàbá lọ́lá.
Ọlọ́run àpọ́stélì.
Ọlọ́run bàbá lọ́lá.
Ọlọ́run 1930 mo kí ọ.
Ọlọ́run bàbá lọ́lá.
Ọlọ́run àpọ́stélì.
Ọlọ́run bàbá lọ́lá.
Ọlọ́run Akínyẹlé.
Ọlọ́run bàbá lọ́lá.
Ọlọ́run àpọ́stélì.
Ọlọ́run bàbá lọ́lá.
Ẹ fìyìn fọ́lọ́run gbogbo àgbáyé, tìrẹ ló ń gbogbo láyé àti lọ́run.
Sẹlẹ̀dá mìíràn, òun lẹlẹ́dá wa. Oòrùn àtòṣùpá tìrẹ ni wọ́n ń ṣe. Ayé àtẹ̀kùn rẹ̀ tìrẹ ni wọ́n ń ṣe. Òun lẹlẹ́dàá wa. Òun lẹlẹ́dàá wa. Ó ṣẹlẹ́dàá mìíràn. Òun lẹlẹ́dàá wa. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀, ẹ wólẹ̀ fún bàbá. Ẹ mú adé ọba rẹ̀ wá, ẹ ṣe lọ́ba àwọn ọba gbogbo ayé. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀, áńgẹ́lì ẹ wólẹ̀ fún bàbá.
Ẹ̀mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba.
Ẹ ṣe lọ́ba àwọn ọba. Ẹ ṣe lọ́ba ẹ̀yin mátá tí ń pè ní pẹ́pẹ́rẹ́ gbogbo igi Jésè ga, ẹ ṣe lọ́ba àwọn ọba gbogbo ayé.
Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún.
Áńgẹ́lì ẹ wólẹ̀ fún lórí ayé.
Ẹ̀mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba.
Ẹ̀yin irú ọmọ Israẹli tí a ti rà padà, ẹ kí ẹni tó gbà yín là, ẹ ṣe lọ́ba àwọn ọba gbogbo ayé.
Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún.
Áńgẹ́lì alágbádá iná.
Ẹ̀mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba.
Kí gbogbo orílẹ̀-èdè ní gbogbo àgbáyé kí wọ́n kí kábíyèsí lẹ̀, ẹ ṣe lọ́ba àwọn ọba gbogbo ayé.
Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún.
Bàbá mi alágbádá.
Ẹ̀mú adé ọba rẹ̀ wá.
Mo kí ọba ọ̀run ní wákàtí yìí,
I greet the King of Heaven this minute.
ẹni tó fún wa ní oore ọ̀fẹ́ láti tún rí wákàtí tó dára yìí
He that gave us the grace in order to witness this beautiful hour for his great help upon our lives.
fún ìrànlọ́wọ́ ńlá rẹ̀ lórí wa. Ọdún yìí náà ń parí lọ díẹ̀díẹ̀.
This year is running to an end.
Ẹ̀mí rẹ̀ ò sọnù sí,
Your life did not lost in this year.
ẹ̀mí ọmọ rẹ̀ ò sọnù sí, ẹ̀mí ọkọ rẹ̀ ò sọnù sí.
The life of your children did not lose. The life of your husband did not lose.
Ẹ̀yin ará mi nínú Olúwa, ẹ sì jẹ́ ká wà nǹkan kan máa ṣe níbi tá a wà, bíi pé ká máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
You, my people in the Lord, why don't we just look for something to do wherever we are in order to give thanks to Him?
Ọjọ́ ló kù kí ọdún yìí kó parí.
We only have days for this year to run to an end.
Bí Ọlọ́run yẹn ṣe lágbára tó, kò sẹ́ni tó lè kó èrè ẹ̀, kò sẹ́ni tó lè gbé lọ court.
As powerful as God is, there's nobody that can query Him. There's nobody that can charge Him to court.
Bàbá mi alápàdúpẹ́,
My Father that will kill and people will give thanks to Him.
bí gbogbo ìlú kú,
Even if all the city die, some other city will give praise to Him.
àwọn ìlú mìíràn tó máa dúpẹ́. Mo sọ nǹkan kan ní ilé ìjọsìn kan lọ́sẹ̀ tó kọjá.
I said something in the church last week.
Mo ní ẹ jẹ́ á dúpẹ́.
I said, let's appreciate God.
Mo ní bàbá wa nínú Olúwa tí wọ́n ń fẹ̀yìntì lónìí.
I said, our Father in the Lord, that is retiring today, even if he dies,
Mo ní bọ́ọ̀kú, mo ní wọn ò lè ṣe torí tí wọ́n ti ṣọ́ọ̀ṣì.
I say they can never, because of him, close down the church.
Wọ́n á tó wá àwọn ìránṣẹ́ Ọlọ́run tó bá wà bẹ́ẹ̀,
They will look for other ministers of God there.
àwọn ìránṣẹ́ Ọlọ́run tó bá tó wà bẹ́ẹ̀,
Other ministers of God there.
àwọn náà tó pẹ́ jẹ́ á dúpẹ́.
And they say, let us give thanks to God.
Ọlọ́run ò jẹ́ kí bàbá wa ya wèrè.
Lord, I never allow our Papa to go insane.
Ọlọ́run tí ó jẹ́ kán ṣiṣẹ́ dáadáa.
The Lord that make him to work perfectly.
Ẹ má gbàgbé pé èèyàn kan ló kú o.
Don't forget somebody dies.
So ó túmọ̀ sí pé bí èèyàn bá kú,
So that means somebody dies.
àwọn kan yóò dúpẹ́.
Some people will give thanks.
Ọlọ́run tí ò jẹ́ ká dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lórí ẹ̀.
The Lord that never allow us to give any thanks or concerning you.
Mo fẹ́ràn orin kan láwọn àkókò kan.
I love some song in some certain time.
Màá ní bí mo bá ti kú, kó máa yọ Ọlọ́run nípò padà.
Say if I die, that does not change the position of God.
Bí mo bá ti kú, kó máa yọ Ọlọ́run nípò padà.
Even if I die, doesn't change the position of God.
Kíkú tí mi ò kú o, màá fi gbóògo rẹ̀ ga.
Even as I'm alive, I will appreciate and glorify His name.
Màá ní Babalọ́lá jáde láyé, kò yọ Ọlọ́run nípò padà.
Say Babalola dies. That does not change the position of God.
Abíọ́lá jáde láyé, kò yọ Ọlọ́run nípò padà.
Abiola dies. Does not change the position of God.
Sani Abacha jáde láyé, kò yọ Ọlọ́run nípò padà.
Sani Abacha go out of the world. It doesn't change the post of God.
Awólọ́wọ̀ jáde láyé, kò yọ Ọlọ́run nípò padà.
Awolowo dies. That does not change the position of God.
Kíkú tí mi ò kú o, màá fi gbé Jésù mi ga.
Even as I am alive, I will appreciate Jesus.
Kí ló dé tó lè máa dúpẹ́ báyìí?
Why can't you just give thanks now?
Ọdún yìí jẹ́ ọdún mánigbàgbé nínú ayé Nàìjíríà.
This year is unforgettable year in the life of Nigerians.
Ẹ̀yin ará mi tẹ́ wà lókè òkun,
You, my people in abroad, give thanks to God upon the people you live back here in Nigeria.
ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí àwọn èèyàn tẹ́ filẹ̀ sílẹ̀. Lórúkọ Jésù, Olúwa yóò dára fún ọ.
And it shall be well with you in the name of Jesus.
Jẹ́ bó ṣe ń dúpẹ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ yín fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa
The more you are giving thanks, many of you, you are sending up text messages
pé ẹ̀ ń rí notification wa gbà mọ́ lórí Facebook.
that you don't normally get the notification on Facebook again.
Ó dàbí pé general something ló fà.
It's as if the thing is general.
But àmọ̀ràn mi, bóyá o lọ ń wò wá lórí YouTube,
But my advice, maybe you're going to watch us on YouTube.
wàá lọ refollow wa, ò ní tẹ like.
Go and refollow us. Don't go, don't like.
Wàá lọ follow page yẹn
Go back to follow the page again.
at Baba Orí Òkè Àánú Èrìò àbí at Prophet Sam Olúalọ prayer link.
At Baba Orioke Anu or at Prophet Sam Oluwalo prayer link.
So tó bá ti tẹ̀ yẹn, wàá lọ follow ẹ̀ ní òní like ẹ̀.
Once you follow that, you will follow it, you won't like it.
So anytime tí a bá ti ń ṣe program, wàá lè ní oore ọ̀fẹ́, á tún máa fún yín ní notification padà.
Whenever we are having a program, you will have the grace, you get the notification.
So bóyá àwọn ọ̀rẹ́ ẹ̀ kan wà tó kì í rí,
Maybe some of your friends you don't normally see
a discover pé ó dà pé problem yẹn wá láti orí Facebook ni.
will discover the problem come emerge from the big Facebook.
So wàá lọ sórí page wa, wàá lọ follow wa ń bẹ̀.
You go back to our page. Go and follow our page there.
So tó bá jẹ́ pé wọn náà like wa tẹ́lẹ̀,
And if you are the type that like us before,
so ìwọ náà lọ bẹ̀yẹn kó tún lọ follow page yẹn gangan.
go back to that page and follow the page.
Ẹ rí pé ibìkan máa wà bẹ́ẹ̀ tán máa kọ like and follow sí.
There's going to be a place for like and follow.
So wàá click follow.
You click the follow button so that you'll be able to watch us at any time.
So kò ní lè, ìwọ náà bá lè máa rí wa nígbà gbogbo. So bó dẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn wa, irú àwọn ọ̀rẹ́ ẹ lórí friends ẹ tó rí pé òkè rí wọn dáadáa tá a bá wà online,
And as you're doing so, your friends, your friends on your Facebook that you understand you don't see them mostly on live, try and invite them and share the message as well,
máa bá wa try láti invite wọn, kó dẹ̀ bá wa share message yẹn. So àwọn náà lè wá lè bá wa sọ fún wọn pé ìdí tàn ṣe ń rí wa ni pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn ló fà á.
so you can explain to them the reason why they don't normally watch us again, so that they will go back to follow us on the page
So ká lọ follow wa lórí page wa. So at Prophet Sam Olúalọ prayer link.
at Prophet Sam Oluwalo Prayer Link
Tó bá dẹ̀ yẹ pé at Baba Orí Òkè Àánú Èrè, the same thing.
or at Baba Orioke Anu Area. It's just the same.
So kankan ṣáà rí i pé wọ́n follow page yẹn.
Just make sure you follow it and like it.
Lórúkọ Jésù, Olúwa yóò dára fún yín.
It shall be well with you in the name of Jesus.
Ní ọ̀sán yìí a fẹ́ gba àwọn àdúrà kan.
This afternoon, we want to pray some prayers.
Mo sì mọ̀ wípé àdúrà yẹn máa ṣe iṣẹ́ ìyanu ayé rẹ̀.
And I know the prayer is going to do marvelous things in your life.
Ó kéré tán rí pé orí ìṣènìyàn méjì.
At least reach about two people.
Nǹkan two in one ní program tá a fẹ́ ṣe.
This program is 2 in 1.
A máa sọ̀rọ̀ lórí ìsọjí tó ti bẹ̀rẹ̀ látàná.
We're going to talk about the revival that started since yesterday.
Lẹ́yìn ẹ̀, màá dẹ̀ gbàdúrà fún yín.
After that, I will pray for you.
Màá dẹ̀ charge yín lọ́rọ̀ Ọlọ́run.
I'm going to charge you with the word of God.
So lẹ́yìn ẹ̀, wàá rí mọ̀ pé ìyanu máa ṣẹlẹ̀.
After that, you see the miracle will happen.
Lónìí mo gbàlejò bàbá kan.
Today, somebody came visiting me.
Wọ́n ní prophet, ńṣe ló dàbíi pé a ti wá rojọ́ àwọn ìdílé kan fún yín.
Said, Prophet, say it's as if we've come and report some family to you.
Mo ní kì í ṣe pá à lè ríran,
I said, it's not that we cannot see vision,
ṣùgbọ́n ìran ti di tọ́rọ́ fọ́kálé lónìí.
but the vision has become very popular today.
Bẹ́ẹ̀ náà lẹ́yìn ará mi tẹ́ wà online.
Likewise, some of my people online,
Ẹni à bàbá ẹ̀ ríran sáwà tá wà online náà.
Abba, you said, Baba, you don't see vision to us, those of us online.
Ẹ má bínú, Olúwa ò fi rán mi, kò tí ì fi rán mi bẹ́ẹ̀.
Don't be offended. God did not send me like that for now.
So ìdí ni pé mi lè ṣe nǹkan tí Olúwa ò bá wí.
The reason is I cannot do what God never asked me to do.
So pọ̀ tó bá ń darapọ̀ mọ́ wa online yẹn,
But why you join us on program online, while we are praying,
tá a bá ń gbàdúrà, tó bá rí i pé case tá a mention bóyá tí Olúwa fi hàn wá
maybe when you see the case we mention or God has shown to us, the case is very paramount to you.
tó jọ mọ́ irú nǹkan tí wọ́n ń là kọjá, so ọkàn pẹ̀lú wa pé ìwọ ló ní message yẹn.
Let your heart be connected to that message that you own the message.
So ohun tí Olúwa ò bá rán mi, èmi ò lè sọ fún ẹ.
What God never sent me, I will never tell you.
So kò ní lè jẹ́ kí n lè ní oore ọ̀fẹ́
That will not give me the grace in order to promise you that ọjọ́ ń bọ̀
láti promise yín pé a day is coming o that I will be prophesied, that I will be seeing vision to you online.
tí màá máa sọ tẹ́lẹ̀ tí màá dẹ̀ máa ríran sí ẹ̀yin tẹ́ wà ní online.
Nínú nígbà tí ìsọjí bá ń lọ nínú church.
Why the revival program is going on in the But if you are doing something like this,
But Tá a bá ń ṣerú eléyìí, ọ̀kẹ́ ẹ̀mí Olúwa lè darí mi pé ẹnìkan wà
the Spirit of the Lord might direct me that somebody is here among you.
But mi ò lè gbé link ẹ̀ mọ́ nǹkan tí à ń ṣe nínú church.
But I cannot link it to what we're doing in the church.
So ẹ ní bínú púpọ̀ sí mi lórí yẹn.
So you won't be offended concerning that.
So torí pé mo mọ̀ pé ọkàn yín náà wà lọ́dọ̀ wa.
Because I know your heart is right with us.
But ẹ jẹ́ ìsòótọ́ fún yín.
But let me tell you the fact.
Ọ̀pọ̀lọpọ̀ yín, a ò ríran sí yín.
Many of you, we don't see vision to you.
But àdúrà wa tá à ń gbà fún yín, mi ò lè ka iye ẹ̀rí yín.
But our prayers, we are praying for you. I can't count the numbers of your testimony anymore.
So ó máa wù mí kẹ́ ẹ máa darapọ̀ nínú ọ̀rọ̀.
So that will, I will be pleased for you to go join us in the program.
Mo dẹ̀ ti ń sọ fún yín ní gbogbo ìgbà pé tẹ́ bá ti ń darapọ̀ mọ́ wa online,
And I do tell you most time when you join us online,
máa wò wá bí ìgbà tó ń rí wa sójú korojú.
I begin to imagine as if you're seeing us physically.
Má wò mí bí ìgbà tó ń wo fíìmù.
Don't look at me as if you're watching film.
Wò mí bí ìgbà tí mò ń sọ̀rọ̀ ìyè fún ọ.
Look at me as if I'm telling you the word of life.
Máa wò mí bí ìgbà tó wà pẹ̀lú mi, bí ìgbà tí ìwọ àti wòlíì rẹ jọ ń sọ̀rọ̀.
View me the way as if you are seeing me physically or you and your prophet is communicating.
Máa wò mí bí ìgbà tó jẹ́ pé ìwọ àti òun bá Ọlọ́run sọ̀rọ̀.
As look at me as if you are communicating with a God.
Wàá rí wípé by this, wàá rí pé ọ̀nà rẹ̀ á là, wàá lè so papọ̀ mọ́ wa nínú ẹ̀.
You will see by this, your way will be open and you will join us in the spirit.
Wàá rí pé ìyanu á dẹ̀ máa ṣẹlẹ̀ nínú ayé.
And you see miracle will happen in our life.
Àwọn ọ̀nà ńlá kan dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣí fún
And some great doors will begin to open for you.
Lórúkọ Jésù, Olúwa yóò dára fún Àánú Olúwa dẹ̀ máa yí ayé rẹ̀ ká.
And in the name of Jesus, shall be well with you. And the mercy of God will turn around your life.
So mo fẹ́ bá yín sọ àwọn ọ̀rọ̀ lórí pé 2017,
But I want to speak some words to you. The year 2017, Vomit my glory for me.
pọ̀ ògo mi fún mi. Ògo ẹlòmíì yìí lè jẹ́ àlàáfíà
Some people's glory might be peace.
tí ó sick,
That somebody might be sick.
tó ti jẹ́ ó ti sick.
You have been sick for long.
So tí àlàáfíà ò sí nínú omi
That you don't have peace within your body.
Ó túmọ̀ sí pé ọdún yìí gba àlàáfíà lọ́wọ́ àwọn kan.
That means that this year has taken the peace for some people.
Mo dẹ̀ sọ nínú ìbẹ̀rẹ̀ wàásù mi lánàá.
And I said it in the beginning of my preaching yesterday.
Bí nǹkan kan bá máa pọ̀ nǹkan kan jáde,
If anything is going to vomit something out,
ó máa ní nǹkan kan ló máa ti jáde.
it is something that will spring it forth.
Ẹ rí i pé bí nǹkan bá fẹ́ vomit,
If you see that if someone wants to vomit,
ẹ rí i pé bóyá ìsáyà kò jẹ́ pé ó jẹ nǹkan kan tó ń affect ẹ̀.
maybe you eat something that is affecting you.
Tí network yẹn ò bá ṣe dáadáa, kẹ́ jẹ́ kí n mọ̀ pé network ò ṣe dáadáa, kí n má kàn máa sọ̀rọ̀ sórí afẹ́fẹ́ lásán tó ẹ máa complain pé network pé kò ṣe dáadáa, so èmi fúnra mi á lè mọ láti follow yín tàbí láti lè máa bá yín sọ̀rọ̀.
If the network is not going good,
Lórúkọ Jésù, Olúwa yóò dára fún yín.
It shall be well with you in the name of Jesus.
Ohun tí mo ń gbìyànjú láti sọ fún yín pé tí èèyàn bá fẹ́ bì jáde, ìsáyidà kéèyàn jẹ nǹkan kan,
What I'm trying to tell you is, if you want to vomit out, it is either you eat something that that thing might be so powerful more than your tummy.
kíkiní yẹn lágbára ju inú ẹ̀ lọ, tí body ẹ̀ ò bá lè gbé mọ́,
If your body is unable to accumulate it, you will vomit it out.
wàá pọ̀ kíní yẹn. Tó bá pọ̀ jáde, wàá rí pé àlàáfíà máa wá Na nǹkan kan ló fà á
While after you vomit it, you will see that peace will come. There is something behind it
tí ènìyàn ṣe lè pọ̀ nǹkan kan jáde.
that will make somebody to vomit something out.
Nǹkan kan ló lágbára jù kan lọ.
As something is more powerful than the other.
So ire ẹ̀ kan wà tí agbára kan ti gbé mi.
There are some of your blessings that power has swallowed.
Tó bá di òru Friday, màá máa sọ̀rọ̀ bí àwọn alágbára ibi òkùnkùn ṣe ń gbé ògo mi.
By Friday night, I will be talking on how the powerful people of the world do swallow glory.
Bọ̀ lónìí, ta ni mo bá rìn
But today, who is the person I'm working with
tí ó gbé ire ayé mi lọ́wọ́?
that hold on to the blessings of my life?
Ta ni mo bá rìn tó gbé ògo mi mì?
Who am I working with that swallow up my glory?
Ta ni mo bá rìn tó gbé ìràwọ̀ mi mì?
Who am I working with that swallow my star?
Ìyẹn ni mo fẹ́ bọ́ sí.
And that is what I want to work upon this.
Èèyàn lè wà pẹ̀lú ènìyàn
Man can be with somebody and the world might swallow his or her glory, or the enemy might swallow his or her glory.
kí ayé gbé ògo rẹ̀ mì, tàbí kí ọ̀tá gbé ògo rẹ̀ mì. Kí ni nǹkan tó wá lè jẹ́ kó rí gbà?
And what is that thing that can make you recover those glory?
Ó wà bẹ́ẹ̀ náà nínú Bíbélì.
It's just like that in the Bible.
Wòlíì kan àti wòlíì kan.
A prophet and another prophet.
Olúwa sọ fún bàbá yẹn pé fi òróró yàn.
The Lord told the man, said, anoint him.
Mo ń sọ̀rọ̀ nípa Èlíjà àti Èlíṣà.
I'm talking about Elijah and Elisha.
Fi òróró yàn.
Anoint him.
Ìyàtọ̀ wà láàrin ká fi òróró yàn ènìyàn
There is difference between anointing somebody
àti pé kí a daṣọ bo ènìyàn.
or covering somebody with a mantle.
Ẹ jẹ́ n sọ theology fún yín.
Let me tell you the theology.
Tí wọ́n bá ní kán fi òróró yàn ènìyàn,
If you are told to anoint somebody,
ó túmọ̀ sí pé ẹni yẹn ti di wòlíì.
that means the person is not a prophet.
Ó ti di aláṣẹ.
He has become person of power, of authority.
But wòlíì ò dòróró lé lórí.
But the prophet don't allow anointing.
Bíbélì pé ó da aṣọ
The Bible says he cover him with a Mantle.
Ìtumọ̀ Aṣọ yẹn ni pé
The reason or the meaning of the mantle is follow me.
máa tọ̀ mí lẹ́yìn. Despite the fact pé inú aṣọ yẹn agbára wà ńbẹ̀.
Despite the fact that the cloth himself, the mantle itself carries power.
But agbára yẹn ò tí ì lè ṣiṣẹ́ fún
But the power cannot work for him as at that time.
nítorí èrò ọkàn ẹni yẹn ni pé kó lè ti máa tọ̀ mí lẹ́yìn.
Because the mindset or the thought of that man is for the person to follow him, to be his follower.
Kó lè ti máa tọ̀ mí lẹ́yìn.
So that you be the follower.
So ìyàtọ̀ wà láàrin pé kéèyàn máa tọ́ni lẹ́yìn
There is difference between somebody be a follower to somebody and for somebody to be anointed.
àti pé ká da òróró lé lórí. So wọ́n da aṣọ bò.
He cover him with the mantle.
Now ṣe é pé nínú aṣọ yẹn nìyanu ẹ tó wà.
Do you know in that mantle lies his miracle?
Aṣọ yẹn ló jẹ́ kó kọ́kọ́ ṣiṣẹ́ ìyanu àkọ́kọ́.
That mantle gave him the opportunity to perform his first miracle.
Ó túmọ̀ sí pé tí ayé bá gbé ọ dání,
That means when the world hold onto your life, if they hold onto your job, among those that carry that your, among those that hold on to that your life,
tí wọ́n bá gbé iṣẹ́ rẹ dání, lára àwọn tó gbé dání yẹn, lára àwọn tó gbé ayé ẹ dání yẹn, Ọlọ́run lè ti pasẹ̀ rẹ kéde ayé rẹ lọ́dọ̀
the Lord can through them pronounce your glory,
nítorí wípé agbára kan ti yí ọwọ́ padà.
because a power has changed hand.
Ta ló ràgàbọ̀ níbi tó wà?
Who is the person laying hands on you?
Ta ló bo ògo àti ìràwọ̀ rẹ?
Who is the person covering your glory and star?
Ó lè jẹ́ pé ilẹ̀ ló gbàbọ̀dè tí ẹlòmíì.
It might be the ground that harbor evil against some people.
Ó lè jẹ́ pé ìlú ló gbàbọ̀dè tí ẹlòmíì.
It might be the city that harbor evil against some people.
Ó lè jẹ́ pé ọ̀rẹ́ ló gbàbọ̀dè tí ẹlòmíì.
It might be a friend that harbor evil against some people.
Àáfàyè hàn, àáfàyè hàn, àáfàyè hàn, àáfàyè hàn.
So we're going to show you. We're going to show you. We're going to show you. We're going to show you.
Ṣẹ́rí ẹ̀yin ará mi tẹ́ wà ń lo òyìnbó,
See my people in abroad?
mo bẹ̀ yín.
I beg you.
Ṣẹ́rí tó bá ń wo online program bí eléyìí,
If you are watching an online program like this, you must be very careful.
ẹ máa ṣọ́ra dáadáa. Please, òun ni mo ṣe ní kẹ́ ẹ máa wà nínú ẹ̀mí.
Ẹ jọ̀ọ́. That is why I always ask you to be in the spirit.
Ọmọbìnrin kan wá sí Nàìjíríà,
There is a lady that came to Nigeria.
àánú ẹ̀ ṣe mí.
I pity her.
Ó ti gbé ọdún bíi 12 years in London.
She has stayed 12 years in London.
Ọlọ́pàá ń wá kiri.
And the policemen are looking for her because she don't have her stay, her paper and everything.
Ṣé ẹ mọ̀ torí kò níwèé, kò ní nǹkan kan. Bọ̀ bí ò ṣe níwèé yẹn oúnjẹ,
But even without the paper or her stay, she's eating.
wọ́n wá ní kó wálé.
And they asked her to come home.
Irú ọ̀rọ̀ kékeré náà ló gbọ́.
And she only had few things and they asked her to come home.
Wọ́n ní kó máa bọ̀ nílé. Ilé tán ní kó wá sí,
The house in Nigeria, they asked her to come.
ilé yẹn ó jìyà jìyà kó tó lọ ìlú òyìnbó yẹn.
She suffered before she traveled abroad.
Ó dẹ̀ lódidi 12 years ní London.
And she spent 12 years in London.
Kò ní nǹkan kan bí owó kankan tó fi ránṣẹ́ sílé.
There is no money she can just send home.
Tíkẹ́ẹ̀tì tó tún lọ rà tó ń bọ̀,
Even the ticket she bought that was costly, it is the friend that raised her.
àwọn ọ̀rẹ́ náà rèsì ẹ̀. Ṣéǹjì díẹ̀ tó tún ní dání, nígbà tó dé bí wọ́n tó gbà lọ́wọ́ ẹ̀.
And the few changes she had with her, as soon as she get back to Nigeria, they collected it from her.
Mo wá ń gbàdúrà fún mo ní, àǹtí, ta ló ní kẹ́ ẹ wálé ní London?
And I was praying for her. Auntie, where is the person that asked you to come home from abroad, from London?
Wọ́n ní àwọn gbọ́ ìwàásù kan náà ni.
Said he had a preaching.
Ó dà, kílẹ̀ wá fẹ́ máa wá ṣe Nàìjíríà
So, okay, what are you coming to Nigeria to do?
ọ̀hún? Gbàwúlẹ̀ lè padà síbẹ̀?
When will he go back to abroad?
Ó ní yẹn, ó ní àbí tó bá rí another visa gbà.
He said that's only if I could get another visa.
Mo ní ó túmọ̀ sí pé back to square one.
I said that means you're coming back to square one.
Ọkọ ńkọ́ lọ́hùn?
What about your husband then?
Ó lóun ṣègbéyàwó, kò sọmọ.
He said he got married there, but there is no child.
Ìgbà tẹ́ wà lé bí náà ńkọ́?
Why you are around here?
Kí ni èjì yín báyìí?
What's your age now?
Ó jẹ́ 59.
Now the lady is 59 years of age.
Mo ní ibo lẹ́sẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí?
I said, where are you going to start from now?
Tẹ́ bá lẹ fẹ́ ṣe business,
If he said you want to go into business, where are you going to start?
ibo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀ business? Ibo lẹ fẹ́ bẹ̀rẹ̀?
How are you going to start the business?
Èló ló wà lọ́wọ́ yín?
How much do you have with you?
Ok, ẹ lọ lé.
I go back home.
Wọn náà àwọn ènìyàn sọ pé kò mọ ètí lọlé.
Some people said you shouldn't go home now.
Ilé tó lọ láti bíi 25 years,
At the house or your own village that you have never traveled to.
ìjọ wo làdúrà ayẹ́fẹ́ gbà tó fẹ́ padà síbẹ̀?
So when is your prayer is going to be answered for you to go back there?
Kò síbi téèyàn wà tó gun òtí lè ṣẹ́ fún.
There is nowhere you are that battle cannot be conquered for you.
Ìwọ tó o níwèé ìgbélú,
You that you have a stay.
tó bá mọ̀ pé ogun ń jà ọ́, o lè fún ara rẹ wálé kó wá gbàdúrà.
If you know there is battle or problem, you can come home by yourself for you to come and pray.
Bọ̀tán bá dìpọ́ọ̀tù ẹ, tó dẹ̀ mọ̀ pé ó ti pẹ́ ọ̀pọ̀ ọdún díẹ̀ tó ti wà bíbẹ̀ yẹn,
But if you are not being deported, and you know you've been there for long,
màá fún ọ lámọ̀ràn pé Ọlọ́run náà lè yọ sí ọ nílùú yẹn.
I can tell you God can still come out to you in that abroad.
Àwọn tó wà Nàìjíríà gan mánéjì ni o.
Even the people in Nigeria, they are managing.
Ẹ mọ́ bínú, àánú yín máa ń ṣe mí púpọ̀
I normally have pity on you
tí n bá torí ìlú òyìnbó mo lórí ọ̀fẹ́ láti mọ̀ débẹ̀ lẹ́ẹ̀kankan.
because abroad I have the grace of traveling there.
Kò rọrùn.
It's not that easy.
Kò rọrùn.
It's not easy.
Ẹ rí i pé mo máa ń like kí n ṣeré lọ́pọ̀ ìgbà.
You see, I love to joke most time.
Tó bá lọ rí platform yìí, tó lọ wo àwọn fọ́tò mi kan bẹ̀.
If you get to this platform, if you go and watch one about my photo,
Mo dì bíi alájà.
I put on a lot of clothes like Alaji.
Bí alájì. Kí ni mo fi di àwọn aṣọ òtútù?
I use sweaters in order to guard myself.
Mo wá bu snow kan dání.
Then I packed some snow in my hands.
Mo wá ní kọ́mọ mi kan bá mi kọ nǹkan kan lórí
I asked one of my child to write something on Facebook.
Kò síbi tó dàbí orílẹ̀-èdè
There is no place like Nigeria.
Ilé yá.
I said, now I'm going back home.
Nígbà òtútù sọwọ́ òdì sí mi.
When the cold is getting out of hands for me.
Ọmọ mi kan wá sọ pé
One of my child is telling me, say, "Daddy,"
ó ní "Ajá lọ gbó ọdẹ ọjọ́ kan."
He said the dog went for hunting just for one day.
Ó ní ó gbó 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 gbó.
Say he begin to bark and bark.
Ó ní mélòó mélòó ẹkùn tó ti ń gbénú gbó.
He said, how much more? Ah, the tiger have been in the bush for long.
Mo ní ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ.
I said that is more than that.
Wọ́n ní nínú òtútù yẹn làwọn á ti lọ rough ẹ̀.
He said that is the kind of cold they normally go to hustle to go.
Wọ́n ní òwe pé ọ̀gọ́ta ọgọ́ta dídán ni owó aláàrú àpò wọ́n ní kì í ṣe bí ọ̀rọ̀ ìlú òyìnbó kò ní mọ̀.
He said you must surely work before you get what you want in over.
Tó o bá ṣiṣẹ́ nílùú òyìnbó, wọ́n ń ṣàwó ìlú òyìnbó.
If you don't work in over and abroad, they don't pick money there.
But ó ṣe ni láàánú lórílẹ̀-èdè.
But it's a pity in this our nation.
Tí wọ́n bá gbọ́ pé o wà l'Amẹ́ríkà,
If they heard that you are in America, you are in London, you are in South Africa, you are in United Arab.
o wà ní South Africa, o wà ní United Arab Emirates, Wọ́n ti gbàgbọ́ yìí pé bóyá ṣe o ní ẹ́ńjì kan tó máa ń gé owó tẹ̀ ń ná bẹ̀, bóyá bóyá dọ́là ni o, bóyá pounds ni o, bóyá euro ni o.
They believe you have an engine that cut euro, pounds, dollar, or whatever.
Iye wọn ò ṣí.
Their understanding is not open.
Ẹ̀yin ará ìlú òyìnbó tẹ́ ń fowó ránṣẹ́ sílé, ìgbìyànjú lẹ̀ ń gbà ó.
Are those of you living in abroad that you are sending money home, you try the Lord.
Oore ọ̀fẹ́ ńlá lẹ rí.
And you only receive a great grace.
Mo máa ń kí yín pẹ́ gbìyànjú.
I do appreciate you that you tried a lot.
Mi ò mọ iye tí ará ìlú òyìnbó lè fún mi.
I don't know the numbers of money and that somebody living abroad can give you.
Ó máa ń jọ mí lójú púpọ̀.
I do appreciate it very well.
Kí nìdí tó jẹ́ kó ń jọ mí lójú?
Why do I appreciate it?
Kẹ́lòmíì kó tó lè rí, oníye wákàtí tó máa ṣe kó tó lè gba pounds.
Before somebody will get a pound, before he has the numbers of hours he's going to work before he can get it.
Á sanwó ilé.
You will pay the house rent, you pay his water bill, You pay everything.
Á san tomi. Á san gbogbo ẹ̀. Á tún fẹ́ mú ránṣẹ́ sí ìyá àti bàbá.
And they want to send money to their father and their mother at home.
Wọ́n ń ṣa owó nílùú òyìnbó.
They don't pick money in abroad.
Nàìjíríà gan tó wó pọ̀pọ̀pọ̀pọ̀ gan.
Even Nigeria that we have a lot of money.
Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti ń wú owó nínú oko wa.
Even if they begin to bring out money from the farm now.
Ọ̀nà àwọn kan gbé pamọ́ síbẹ̀.
Some people went there to hide it.
Kì í ṣe pé owó ń so ní Nàìjíríà.
Not that money is springing up in Nigeria.
Now tó bá wá ń fèsì àwọn gbogbo challenges, tí nǹkan kan tó wá gbé ayé ẹ̀ pamọ́,
Why you facing all these challenges and something now hide your life?
Kì í ṣe kó lọ kú lóku.
The next thing for you is not to die.
Tí a bá gbé ayé ènìyàn pamọ́,
If somebody's life was being hidden, or somebody's glory is hidden,
tàbí tí a gbé ògo èèyàn pamọ́, kò síbi tó wà tá ò ti lè pọ̀ jáde.
there is nowhere you are that cannot be vomited out to you.
Òun ni mo ṣe máa ń rọ̀ yín nígbà gbogbo.
That is why I normally hold you most time.
Tí o bá ń wò mí lórí Facebook tàbí orí YouTube ló ti ń wò mí, please and please, ẹnìkan tí ò lè tàn ó jù láyé,
If you are watching me on Facebook or on YouTube, jọ̀ọ́, the only person that cannot deceive you in this world is Jesus Christ.
òun ní Kristi Jésù. Sórí tó bá ní Jésù, á lè jẹ́ kó mọ nǹkan ẹ̀mí yàtọ̀ sí
While you have Jesus, that will make you differentiate the things of the spirit from that of the carnal.
Ẹ mọ nǹkan tí mo ṣe ń fi ọgbọ́n sí tí mi ò ṣe fẹ́ máa gbé ìpè púpọ̀, kò níye ìpè tí mo lè gbé.
Do you know the reason why I don't normally pick much call? Because there are a lot of calls.
Àánú ọmọbìnrin kan ṣe mí l'Amẹ́ríkà ń jẹta.
I pity a lady in America 3 days ago.
Ó ní bá mo ti mọ̀ pé ó ti pẹ́ tó ti máa ń pè mí, ó ti send message títí títí.
I know the number have been calling me for long. She has sent a lot of messages.
Ó wá fi messenger pè mí lórí Facebook.
Then she called me with Messenger on Facebook.
Mo wá sọ nǹkan mẹ́ta kí n tó gbàdúrà gbólóhùn mẹ́ta.
Before I pray three prayer points, even the way she's crying has hindered her to say amen.
Ẹkún tó ń sun ò jẹ́ kó lè ráyè ṣe àmín mọ́. Mo wá ní, "Àǹtí, nǹkan báyìí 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 ló ń ṣẹlẹ̀ sí ọ."
I said, "Sister, these are your problems." I begin to tell her.
Mo ní, but tí nǹkan yìí bá ń ṣẹlẹ̀ sí ènìyàn,
I said, but say if these things do happen to man,
tí gbogbo wòlíì àgbáyé bá ń gbàdúrà fún ọ,
even if the worldwide prophets are praying for somebody, you have no Jesus, you have no salvation, this thing will persist, it won't go.
tí ò ní Jésù, tó ò ní ìgbàlà, kí ni yóò lè lọ. Àwọn èèyàn wá kàn máa dá onírúurú onírúurú ọrẹ, onírúurú ọrẹ, onírúurú ọrẹ.
You will continue to give series of offerings to people.
Kì í ṣe pé Ohun tó ní tí àdúrà èèyàn fi tètè máa ń gbà ni pé kéèyàn fún ara ẹ̀ kó ní ìbápàdé.
And the what will make your prayer to be answered speedily is for you to have an encounter with Jesus.
Ní ìbápàdé pẹ̀lú Jésù.
Have an encounter with Jesus.
Tó bá ní ìbápàdé pẹ̀lú Jésù, yóò easy fún ẹ.
Once you have an encounter with Jesus, it's going to be easy for you.
Òótọ́ ni mo sọ fún ẹ yìí.
I'm telling you the fact.
Ọlọ́run mọ̀ sórí gbogbo ìran táwọn wòlíì máa rí sí ọ
God knows all the vision the prophet might see to you.
is good.
Oda.
Wọ́n rí wòlíì márùn tó ti ríran the same vision sí ẹnìkankan.
There are five prophets that might have seen the same vision to each and every person.
Ọ̀pọ̀ ìgbà wọn á wá sọ fún ọ pé kó gbàwẹ̀.
And at the end of the day, they will ask you to fast.
Ọ̀pọ̀ ìgbà wọn á sọ fún ọ pé kó ṣe àwọn ìtọrẹ àánú kan.
At the end of the day, they will ask you to give offering.
Nígbà bí ọ̀rọ̀ wòlíì bá tẹ̀ ṣe ká ọ lára tó lọ́pọ̀ ìgbà mi,
Even most, the more you are so serious with the word of the prophet,
wọ́n lè ní kó fi nǹkan tó dára tó lágbára lọ́wọ́ ẹ
they might ask you to give that which is very important to you in order to sow.
kó sóò ẹ̀. But at the end of the day, wọ́n á discover pé ogun yẹn ò ṣẹ́.
But lẹ́yìn gbogbo ẹ̀, you will discover the battle remains.
But mọ́ gbàgbé ìran tán rí sí ọjẹ́ ní òní.
Don't forget the vision they see to you is very clear.
But ogun ò ṣẹ́.
But the battle persists.
Kí nìdí tí ò jẹ́ ó ṣẹ́?
Why is it not being conquered?
Olúwa ka ọrẹ tàbí ẹbọ ẹlẹ́ṣẹ̀ sí ìríra.
The Lord will count the offering or sacrifice of the sinner as an irritating. It's not
Ọrẹ tó ń dá
the offering or seed you are giving
tó dá nínú ìwà mímọ́
that you are not giving in holiness.
tó dá. Mo sọ nǹkan kan lórí òkè láìpẹ́ yìí.
I say something on the mountain, but not too long.
Mo preach débi kan ní program ọjọ́ mẹ́ta tá a ṣe kọjá.
I preached to an extent in this just completed 3 days program.
Mo ní mo rọ̀ yín lórúkọ Olúwa.
I said, I beseech you in the name of God.
Mo ní mọ́ gba, mo wá ń pe altar call.
I was calling another call.
Mo ní jọ̀ọ́, torí pé Ọlọ́run lò mí, o ti gbọ́ àwọn testimony.
I said, because God used me and you've been listening or hear testimony.
Mo ní má ṣe torí tí bẹ́ẹ̀ wá gba Jésù lólúwa.
So don't because of that come to accept Jesus.
Pé o rò wípé o ráyè dọ́dọ̀ mi.
And you were thinking you don't have the grace to come to me.
O wá ronú pé tó bá lè pé torí pé mo pe altar call yẹn,
And you were thinking because I called altar call, maybe if I should lay hand on you, maybe miracle will happen.
bóyá tí máa gbọ́wọ́ lé ọ, pé bóyá ìyanu máa ṣẹlẹ̀. Mo ní kì í ṣe pé ìyanu ò lè ṣẹlẹ̀, but tí ìyanu bá ṣẹlẹ̀, tógun yẹn bá padà dé, ó lè ju tàtẹ̀yìnwá lọ.
I said, not that miracle cannot happen. But if miracle happens, if the battle come back, it can be so tough more than the before.
Ó máa lágbára ju tí ti bẹ̀rẹ̀ pẹpẹ lọ.
It's going to be more powerful than the that of the beginning.
Mo ní Ọlọ́run lè pọ́n mi lé nípa ìfọwọ́kà àti ìfàmì òróró yàn Ọlọ́run lórí mi
The Lord can appreciate me through His calling and the laying hand on me, and your battle can be conquered.
kí ogun rẹ̀ kó ṣẹ́. But ohun tó lè mú kó wà permanent
But that thing that can make it permanent upon your life, I said, is for you to have the salvation of heart.
lórí ayé ẹ̀, mo ní òun ni wípé kó ní ìgbàlà ọkàn. Ìwọ gan wàá lè tọ̀ bàbá rẹ lọ.
You be the one to go to your father.
Ta ni bàbá rẹ?
Who is your father?
Òun ni Jésù.
It's Jesus.
Now, kí ni ògo tí ayé gbà lọ́wọ́ rẹ?
What is the glory the world has claimed from you?
Ṣé ènìyàn ló gbé ògo rẹ mì?
Is it a human being that swallow your glory?
Ṣé ilẹ̀ ló gbé ògo rẹ mì?
Is it the ground that swallow your glory?
Kò sí orílẹ̀-èdè àgbáyé tí ò dára.
There is no nation of the world that is not good.
Mo wà níbì kan ní Dubai láìpẹ́ yìí.
I was in a place in Dubai not too long, and they were giving me the history of Dubai.
Wọ́n wá ń sọ ìtàn Dubai fún mi. Mo ní ní ìlú yìí náà.
I said, in this town,
Wọ́n ní kò sí nǹkan kan tán lè gbìn sí ìlú tó lè dáa.
said there is nothing they can plant in this land that can be good.
Èmi gan mi ò rí igi ilẹ̀ bẹ, mi ì rí igi gidi àyàfi àwọn artificial tree.
I didn't see the original tree apart from the artificial ones.
Àwọn tó ń fomi gbìn, àwọn tó fi kíní kan gbìn, tó ń gbìn.
The ones they plant with water, the ones they plant somewhere else.
Bọ̀ níbi gangan tó pè ní desert.
But the place they call desert,
Desert igbó náà máa ń pè bí ìgbà tó sọ pé aginjù níbí ni wọ́n fi àkàwé desert. Kò sí igi gidi ní desert wọn.
there is no big forest, there is no big tree in their forest, of which that means the place is a desert.
So ó túmọ̀ sí wípé aṣálẹ̀ níbẹ̀. Now, tẹ́ bá wá lọ wo ìlú yẹn ní gbogbo ènìyàn wá lọ sí.
That country, that is where everybody normally travel to now.
Now, ilẹ̀ ò dára, but àwọn èèyàn tó dára wọnú ìlú yẹn.
The land is not good, but the good people enter to that country.
Ṣé believe pé oúnjẹ cheap ní Dubai ju ọ̀pọ̀lọpọ̀ ìlú lọ?
Do you believe there is cheap food in Dubai more than most other countries?
Ju ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n ní ilẹ̀ wọn dára, ó ń ṣàn fún wàrà àti fún oyin.
More than most countries that their land is good and is filled with milk and honey.
Ṣùgbọ́n kí nìkan tó fà á
What is the reason that make it happen like that?
tó fi rí bẹ́ẹ̀? Gbogbo orílẹ̀-èdè ń dìde ìrànlọ́wọ́ sí wọn.
Every nations we are rising to help them.
Ọ̀rọ̀ agbára àkọ́kọ́ lélẹ̀.
Here is the first powerful word.
Àwọn tó máa dìde ìrànlọ́wọ́ fún ọ
The people that will rise for your help in that particular nation you are, in the particular country you are, in the environment you are, the people that will rise to help you, that your story will change in the name of the Father, Son, and Holy Spirit.
nílùú ibi tó wà, ní orílẹ̀-èdè tó wà, ní agbègbè tó wà, àwọn tó máa dìde ìrànlọ́wọ́ tí story ẹ fi máa change lórúkọ bàbá àti ọmọ, kí ọdún Kó tó parí, ó yá lọ bọ́ sí wọn lọ́wọ́.
Before the end of this year, go and meet with them.
Mo ní kó lọ bọ́ sí wọn lọ́wọ́.
Go and meet with them.
Gbogbo orílẹ̀-èdè wọ́n parapọ̀ láti ràn wọ́n lọ́wọ́.
The nations, they join, they combine themselves together in order to help them.
Wọ́n sọ wọ́n di alágbára.
They make them powerful.
Alábàjọ.
No wonder.
Bóyá eré ni mo fi ṣe o.
I only joke with it.
Tí ẹ bá wo àwọn ọmọ Ísírẹ́lì, nígbà tí Jacob àti Esau, tí Jacob gba ògo tí ó gba èrè tó yẹ kí Esau gbà,
If you check the Israelites, when Jacob and Esau, when Jacob go ahead of Esau to collect the blessing or to collect, then Esau get to his father.
Esau wá dé ọ̀dọ̀ bàbá rẹ̀. Bóyá ká pe orílẹ̀-èdè Esau
Maybe, let's say the nation of Esau,
ní Dubai.
let's call it Dubai.
Ó ní nígbà tí ìwọ bá di alágbára tán,
So why you became powerful,
ó mú àjàgà arákùnrin rẹ̀, ó mú kúrò.
you will take away the yoke of a brother off your neck.
Nà ṣé believe pé ọkùnrin tó ń sọ̀rọ̀ nípa yẹn
Do you believe the man we are talking about, that is Esau, is a valiant man?
tó jẹ́ Esau yẹn, ó jẹ́ alágbára? Nígbà tí ẹni tó dìídì gbògo lọ gan
Even the person that claimed the glory away, while he heard of him, he knew for real his land has been healed.
tó gbọ́ nípa rẹ̀, ó mọ̀ pé nítòótọ́ a ti wo ilẹ̀ rẹ̀ sàn. Tí Dubai bá lè jẹ́ ibi tí gbogbo ènìyàn ń lọ sí lónìí,
If Dubai can be a place people travel to today,
ṣé o mọ̀ pé ayé rẹ̀ náà lè di ibi tí à ń bu ọlá fún?
do you know your life can become a place where people will honor?
Ṣé o mọ̀ pé ìgbéyàwó ẹ̀ náà lè di igi ògo?
Do you believe your marriage can become fruitful?
Àǹtí tó ń wò mí yẹn, tàbí àǹtí tó ń gbọ́ mi yẹn, tàbí bùọ̀dá tó ń gbọ́ mi yẹn, tí wọ́n ń fògo dá lóró, ǹjẹ́ o mọ̀ pé ayé ẹ̀ náà lè Ọlọ́run lè ṣe lọ́ṣọ̀ọ́?
That sister looking at me, or the sister hearing me, or the brother listening to me, that they punish you with the glory. Do you know God can beautify your life?
Bíbélì pé ìgbà tí a dá ìkólọ Síónì padà, ó ló dàbí ìgbà tí àwa ń lálàá.
The Bible says when we return the captivity of Zion, said it as if we were dreaming.
Kí lọ́lọ́run ò lè ṣe?
What can God not do?
Àǹtí kò sí,
Sister, there is nothing.
bùọ̀dá kò sí.
Bro, there is nothing.
Ó ní mo ti ń rìn, èmi kò rí kí a kọ olódodo sílẹ̀, tàbí kí irú ọmọ rẹ̀ kó máa ṣàgbé oúnjẹ.
He said, I've been working. I've never seen a righteous man being forsaken, or for their children to beg for food.
Kí ló fà á tó fi ń ṣàgbégbò?
Why are you begging?
Nǹkan kan ló gbé ògo rẹ mì.
Something has swallowed your glory.
Ó lè jẹ́ agbára ibi tí a ti bí ẹ,
It might be the power of place they give back to you.
ó lè jẹ́ agbára ọ̀rẹ́ rẹ,
It might be the power of your friend.
ó lè jẹ́ èpè ló gbé mi, ó lè èpè tó yàtọ̀ sí ẹ̀gún.
It might be a curse. There is difference between curse and spell.
So ó lè jẹ́ pé ẹ̀gún ló gbé ògo rẹ mì,
It might be the curse that swallowed your glory.
ó lè jẹ́ pé ìlara ló gbé ògo ẹ̀ mì.
It might be hatred or envy that swallow your glory.
Kí àwọn èèyàn tán rí ọ pé ọ̀la ẹ̀ máa dáa,
The people that sees you that your tomorrow is going to be bright, through their envy, they destruct your glory.
wọ́n fi ìlara wọ́n fi fún ọ pa. Tí o bá wá nígbàlà,
If you have no salvation,
ta ló lè gbàyàn lọ́wọ́ alágbára?
who is the person that can deliver man from those powerful people?
Ẹni lè gbà ọ́ lọ́wọ́ alágbára ni Jésù.
The person that can deliver you from those powerful people is Jesus.
Gbogbo ìgbà ni máa ń sọ fún yín, màá ní mi ò wá sí online láti wá mú inú ẹ̀ dùn
Most times I tell you, I said I didn't come to online in order to make you happy. No.
tàbí láti wá bọ̀ ṣeré.
Or to come and play joke with you.
Number one, mo níṣẹ́ tó pọ̀, so mo wá láti jẹ́ kó mọ̀ pé ìbànújẹ́ rẹ lè di ẹ̀rín.
Number one, I have a lot of work. I come for you to know your sorrow can become laughter.
Mo wá láti jẹ́ kó mọ̀ wípé
I come for you to know the position you have, that is never your end.
ipò tó wà yẹn kì í ṣe òpin ẹ̀. Ọlọ́run tí ó bá dé sọ́dọ̀ rẹ,
When God came to visit you, He can redeem your time and change the story of your life.
ó lè ra ìgbà rẹ padà, ó lè change sórí ayé ẹ̀. Mo ń lo àkókò yìí fún ẹ.
I am using this medium for you.
Sẹ́yìn pé wákàtí àdúrà láti wọ̀?
You know, we are right now, we are at the hours of prayer.
Mo ń lo àkókò yìí láti sọ fún ọ pé ìwọ náà lè ní ìtàn tuntun.
I'm using this medium to tell you that you can have a new story.
Tí ọdún yìí bá pọ̀ ògo ẹ̀ jáde,
If this year vomits out your glory, if it vomits out your blessing, if it vomits out your star,
tó bá pọ̀ ire rẹ jáde, tó bá pọ̀ ìràwọ̀ rẹ jáde, ìwọ náà wá di ẹni tí ayé á máa fi júwe.
you will become somebody people of the world will reckon with.
Mo ń gba àwọn ọ̀gá mi kan lámọ̀ràn nípínlẹ̀.
I was giving advice to some of my boss the other time.
Mo ní ẹ gbọ́ sà, mo ní jẹ́ mọ̀ pé irú gáùn tó ń wò lọ́rùn mi ni.
I said, listen, sir. I said, do you know that this kind of gown I'm putting on?
Mo ní nígbà kan rí, mo ní mo ní méjì ẹ̀, mo máa ń wọ̀ kan ṣeré.
I said some times ago, I only have two of it. I use one to play around.
Eré tí mò ń sọ ni pé mo fi ń gbàdúrà kiri lórí òkè lórí òkè.
You know, I use it to pray from one mountain to the other.
Bọ̀ tí n bá wá fẹ́ sọ̀kalẹ̀,
I wear it always. But if I want to go,
bóyá mo fẹ́ lọ Adó, mo fẹ́ lọ Èkó, màá wá mú ẹyọ kan tó mú,
maybe I want to go to Ado, I want to go to Lagos, I will pick the last, the remaining one.
ìyẹn ni màá fi dì dáadáa.
That is what the one I'm going to wear
Mo ní but kò sẹ́ni tó lè mọ̀ bóyá méjì ni mo ní.
I said, but nobody can understand I only have two.
Mo ní ìyà náà ń pè bẹ́ẹ̀ nígbà yẹn.
I said that is suffering we call that then.
Mo ní but bí ìyà yẹn ṣe tó.
I said, but as much as the suffering is, number one, I didn't compromise my faith.
One, mi ò compromise. Mi ò compromise ìgbàgbọ́ mi.
I never compromised my faith.
Mo dúró lórí Olúwa.
I stand upon the rock of the Lord.
Àwọn ènìyàn ń bú mi nígbà náà.
People were giving raining curses on me.
Kí ló ṣe yín, kí lẹ̀ ń wá nù igbó yìí?
What happened to you? What are you looking for in this bush?
Pẹ̀lú ọpọlọ tó wà lórí yín,
With this wisdom God has given you, with the authority you have with you, come to the city.
pẹ̀lú àṣẹ tó wà lórí yín, ẹ wá sí ìgboro. Èmi sì mọ̀ wípé tí ogun ò bá ṣẹ́ fún mi, tí mo bá wá sí ìgboro, inú ogun náà ni mo tó máa wà lọ.
And I know if the battle is not conquered for me, if I should come to the city, I will continue to live in battle.
Ṣùgbọ́n tí ogun bá ṣẹ́ fún mi ní igbó, á rọ̀ mí lọ́rùn láti lè láyọ̀ nínú ìlú.
But while the battle is conquered in the bush, it will be easy for me in order to have joy in the city.
So èmi náà ń lo àkókò yìí fún ẹ wípé bí ayé mi bá lè mú ògo jáde,
I am using this medium for you. If my life can bring out glory
tí ogun ilé wa pọ̀ ògo mi fún mi,
and the battle of our house vomit my glory for me, that God can do it once more for me.
Ọlọ́run yẹn lè ṣe lẹ́ẹ̀kan sí nínú ayé. Àwọn kan ló gbé ògo mi dání,
Some people, they hold onto my glory.
àwọn kan ló gbé ire ayé mi dání.
Some people, they carry on my blessing.
Ṣùgbọ́n ní ọjọ́ kan mo bá ẹnìkan pàdé.
But one day, I met with somebody.
Orin yẹn wípé ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù.
The song says,
Sórí lọ́jọ́ tí mo bá olùgbàlà pàdé,
the day I met with the Savior,
tí ó wẹ̀ ayé mi mọ́,
and he washed my life clean, and my prayer is answered, he sent a prophet to me.
tí àdúrà mi gbà, ó rán wòlíì kan sí mi. Bẹ́ẹ̀ náà lèmi náà ṣe rán mi sí ọ lónìí pé má sọkún mọ́ lórí ọmọ, má sọkún mọ́ lórí ọkọ yẹn, má sọkún mọ́ lórí ìlàkọjá rẹ yẹn, má sọkún mọ́.
Likewise, the way I've sent to you now, that cry no more. Upon your child, cry no more. Upon your husband, cry no more. Upon what you're passing through, cry no more.
Bàbá mi yẹn wípé ẹkún mi á dópin, ò dá mi lójú,
That my father says, my weeping will come to an end, I'm very sure.
ìbànújẹ́ mi á fògo hàn bó ti tó ni,
My glory will manifest as big and great as it is.
làálàá mi yóò padà dẹ̀rín ní bó bá dọ̀la.
My struggle will become laughter by tomorrow.
Mo mọ̀ pé èmi yóò sọ ẹ̀rí o tó bá dọ̀la.
I know I'm going to share testimony by tomorrow.
Ó túmọ̀ sí pé ìwọ náà máa sọ testimony.
That means you're going to share your testimony.
Bọ̀tá lẹ́ni tó lè fún ọ ní testimony tó lè pé
But who is the person that can give you a complete testimony?
òun nìkan lánàá, ìkan lónìí, ìkan lọ́la, ìkan títí ayé àìnípẹ̀kun.
He alone yesterday, the same today, and the same tomorrow, the same forever.
Òun náà ni mò ń fi wọ̀n lónìí.
The person I'm showing to you, he has power to vomit out your glory.
Ó lágbára láti pọ̀ ògo rẹ jáde. Bó ṣe ilẹ̀ ló há sí, bó ṣe inú omi ló bọ́ sí, bó ṣe òfurufú ló wà, bó ṣe inú ewúrẹ́ ló wà.
Even if it was struck in the ground, if it was struck in the river, even if it was struck in the sky, even if it was struck in the belly of the goat.
Mo rántí nílé èèyàn wa kan lẹ́kọ̀ọ́,
I could remember in one of our people house in Lagos, I asked them to kill their dog or they should sell it.
mo ní ká pa ajá yẹn tàbí ká ta. Wọ́n ń sin ajá,
They were rearing a dog, and the dog, well, a female dog does not give birth to a child.
ajá abo òbí ọmọ, ó ń tóbi sí wọn lọ́rùn,
It's getting fatter on daily basis.
àwọn náà ń tóbi nínú ilé,
And they were getting fatter in the house as well.
wọn ò bí ọmọ, ogun pọ̀ sí i.
They have no child. The battle kept increasing.
Mo dẹ̀ ń wọbẹ̀ nígbà gbogbo, but wọ́n fẹ́ràn ajá.
And I do go there all times, but they love the dog.
Kí ni mò ń sọ fún ẹ?
What am I telling you?
Kí ni ìwọ náà fẹ́ràn jù tó gbé ògo rẹ mì?
What did you love most? That swallow your glory.
Ǹjẹ́ o mọ̀ wípé ọ̀nà àbáyọ wà fún ọ?
Do you know there is way out for you?
Ọlọ́run lè jẹ́wọ́ bó ti tó,
God can manifest how great He is.
ó lè fi bó ti tó hàn lórí ayé ẹ
He can pronounce or proclaim Himself as great as He is in your life, so that He will vomit out those things.
kí ó pọ̀ nǹkan yẹn kó pọ̀ jáde. Kí ló ó lè jẹ́ pé aṣọ.
It might be a cloth.
Mo rántí ìdílé kan tá ń ṣiṣẹ́ epo ní Warri tí mo forúkọ bò láṣìírí.
I remember there was one family, they are into oil business in Warri.
Wọ́n wá ọmọ tì fún odidi 18 years.
They were looking for child for 18 years.
Mo mú wọn káàkiri orí òkè lórí òkè.
I'm taking them all around some mountain.
Wọ́n ti lo gbogbo ọgbọ́n tó fi lè bí ọmọ láyé.
They have used all the wisdom.
Wọ́n lọ ìlú òyìnbó, wọ́n lọ gbogbo ẹ̀.
They travel abroad. They went to everywhere.
Nígbà yẹn bàbá Irinlẹ̀,
Then Baba Irinle
bẹ́ẹ̀ ni bàbá Irinlẹ̀ wòlíì àgbà ni wọ́n ní ní Iléṣà nígbà náà.
is a prophet, is a great prophet in Elisha then.
Wọ́n ní orí òkè nínú Iléṣà.
He has a mountain at Elisha.
Mo wá mú màmá ìyá àtọkọ ẹ̀, wọ́n páàkì mọ́tò sísàlẹ̀.
Then I take this woman and her husband. They park their car downstairs.
Mo ṣe dọ́dọ̀ bàbá Irinlẹ̀, bàbá ní wòlíì Ọlọ́run yóò dára fún ẹ.
As soon as I get to that Baba, Baba said, Prophet of God, shall be well with you.
Wọ́n gbàdúrà fún mi.
They pray for me.
Mo wá sọ fún wọn pé bàbá, ará ilé mi rèé, ẹ̀mí Olúwa ní kí n mú wọn lọ orí òkè méje.
I tell them, Baba, this is my people. The Spirit of the Lord asked me to take them to seven mountains.
Wọ́n ní ọmọ, kó o tó débí, Ọlọ́run ti bá mi sọ̀rọ̀ pé ọmọbìnrin Kó má gbàwẹ̀ o.
Baba said, son, before you get here, the Lord has spoken with me. See, this lady, She should not fast.
Kó má gbàdúrà.
She should not pray.
Ṣùgbọ́n kó yẹra láti lo ẹ̀ṣọ́ fún oṣù 3, kó má wọ aṣọ olówó ńlá, kó má wọ aṣọ bí aṣọ tálíkà.
But She should stop using her jewelry for 3 months. She shouldn't dress like a rich man. She should dress like a pamper man.
Wọ́n ní wọn ò sọ pé kó má lo àwọn nǹkan tó ń lò.
Said they never asked her not to use what she's using.
Pé inú nǹkan tó ń lò yẹn, ibẹ̀ náà ti fi ń withdraw ayọ̀ ọmọ lọ́wọ́.
He said through those things he's using, that is how they withdraw her joy from her.
Inú bí ìyá mi.
This my woman was very angry, but she didn't act as if she was angry.
Wọn kò ṣe bí ẹni tínú bí. Nígbà tá a wá parí tán, mo ní, "Màmá, ṣé ẹ gbọ́ nǹkan tán wí?"
After everything, I said, "Mama, do you hear what they say?
Ojú ẹ̀ le.
She frowned her eyes.
Mo ní bọ̀ tí bá ní kẹ́ mú mílíọ̀nù wá.
But I said, if I should ask you to bring million, they have it.
Wọ́n ní. Láyé ìgbà yẹn.
Then she was thinking rich.
Ọlọ́run bless wọn.
The Lord blessed them.
Ṣùgbọ́n agbára kan gbé ọmọ mi nínú wọn.
But a power swallowed their child.
Mo wá sọ fún bàbá
I told Baba,
ó ní òun ò fẹ́ kán gbọ́kọ mọ́ òun lọ́wọ́.
He said he don't want them to snatch her husband.
Pé ọkọ ń like kéèyàn máa múra.
He said her husband like a woman to dress very well.
Ó ní torí ìmúra yẹn gan ló jẹ́ kọ́kọ́ ń fẹ́ òun nígbà
Said because of her dressing, the mode of her dressing, that is why the husband married her while she was still a lady.
Mo ní tẹ́ ẹ̀ bá wá bí ọmọ,
I say, even if you don't give, if, even why you don't give birth to a child, Now you are now in 18 years in the marriage.
ẹ ti pé 18 years nílé wọn. Mo ní ẹ wọ ọkọ yóò young.
Say, look at your husband is still young and you're getting old, even with your dressing.
Ẹ̀yin ti ń old pẹ̀lú ìmúra yín. Mo ní but ọkọ yín ó túbọ̀ ń dáa sí.
I said, but your husband is getting younger.
Mo ló nígbà tóbìnrin lè dáa dé mọ́.
I said he had the beauty of a lady has a limit.
Mo ní ọmọ jẹ́ ara dó àwọn ọmọ ọ̀dọ́ obìnrin lórí Facebook oríṣiríṣi náà là ń gbọ́ pé ọmọ bíbí kọ́ nígbéyàwó, pé kò jẹ́ dídá kéèyàn bí ọmọ.
Most ladies on Facebook, slay queens, they said that marriage is not meant for childbearing alone.
Mo tiẹ̀ wò kan lánàá.
I watched one yesterday.
Ìmọ̀ tó jẹ́ wò.
I don't know what made me watch her.
Ọlọ́run fẹ́ kí n mú kankan jáde rẹ̀.
But God want me to bring out something.
Wọ́n á ní ẹ kókó ilé ọkọ yín.
Said, go pack out of your husband's house.
Tó bá ti sùn tí ọkọ ẹ tó bá ti rí i pé kò rẹ́rìn sí ẹ dáadáa, kẹ́rù ẹ kókó bẹ́ẹ̀.
If you sleep with your husband and you see your husband is not doing, say you just need to pack out of his house.
Pé tó fi para ẹ kú.
Instead of you to pack, to kill yourself, you're gonna It is better for you not to marry.
Ló dáa kéèyàn má lọ́kọ. Òtítọ́ ló ń sọ lọ́dọ̀ tiwọn.
She was saying the truth in her own view.
But
But
mi ò sọ pé obìnrin tí ò sí nílé ọkọ pé kò láyọ̀.
I never said a woman without husband that they don't have joy.
But Kìrìsìtẹ́nì yàtọ̀ sí ara sí ẹni tí kì í ṣe Kìrìsìtẹ́nì.
But a Christian, A Christian is different from some for just ordinary person.
Ẹ̀sìn méjèèjì,
The two religion, a Muslim and Christian,
Muslim and Christian, mi rò pé wọ́n lè wàásù sí ọ
I never thought they can preach to you.
ká sọ pé fi ọkọ lẹ̀, mọ́ padà fẹ́ ọkọ mọ́.
That don't marry a husband again.
Máa dárìn.
Walk alone.
Wàá rí wípé àwọn ìwọ̀sí kan máa ń wà
You could see there are some insults.
tí ẹni tí ò yẹ kó kọjá lára ẹ̀ á fẹ́ máa kọjá lára ẹ̀.
The person that is supposed to insult you or molest you might just want to molest you.
Bó ti wù kó rẹwà tó, bó ti wù kó wọ aṣọ olówó tó,
No matter how beautiful you are, no matter how gorgeous you dress,
tó bá lọ, àwọn ibì kan máa wà tó jẹ́ pé wọ́n á ti fi ọ́ ṣẹ̀sín.
there are some places you will go that they will molest you.
Ìyá yẹn sọ pé má worry, lọ kó mu ọtí kan.
The lady said, "Don't worry, just drink, Flex yourself, you sleep and all that.
kó sùn, kó ṣe. Mo ní ọ̀rọ̀ lélẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ò wúlò fáwọn Kìrìsìtẹ́nì tán.
I said, this is what about This word is not useful for the Christian.
Ọkùnrin tẹ́jọ́ ń rẹ́rìn tẹ́lẹ̀, kì í ṣe gbogbo ọkùnrin ló wù láti dìdàkudà.
And not all men they purposely taught to become something else.
Ẹ ò mọ̀ pé ogun máa ń ja obìnrin lọ́pọ̀ ìgbà
Don't you know the women, they normally face a lot of battle most times?
tó jẹ́ pé ẹni tó yẹ kó fún láyọ̀ máa di ọ̀tá ẹ̀.
That somebody that's supposed to give her joy will become as her enemy.
Irú àkókò tó bá rí bẹ́ẹ̀ yẹn,
And anytime that it happens like that,
and then eyín àti ẹnu máa ń jà.
even the tongue and the teeth, they do fight.
Dó àwọn ọkùnrin kan wà téṣù ti yá lò
Though there are some men the devil is making use of them.
tó jẹ́ pé torí kán lè destroy ẹ̀ náà ṣe wọnú ayé ẹ̀.
So it's just because for them to destroy your life, that is why they have come to your life.
Ìdí nìyẹn tó ṣe yẹ kó gbúdọ̀ mọ gbàdúrà.
That is the reason Why you must pray, most especially with the youth today.
Most Àwa ọ̀dọ́ lónìí. Mọ̀ sọ pé ìgbà tó bá wọ ilé ọkọ tó tàbí tó gbé ìyàwó yẹn tán lọ àṣẹ wàá máa fàdúrà tì.
Don't say until you got married to that husband or that woman before you start to pray.
Beauty kọ́ ni wọ́n ń pè ní ìfẹ́.
Beauty is not what we mean by love.
Sórí tókùnrin bá fẹ́ ọ nítorí beauty, ò ti ba ayé ara ẹ̀ jẹ́.
If a man marry you because of your beauty, you have destroyed your life.
Bùrọ̀dá, tí obìnrin yẹn, àǹtí yẹn, tó bá fẹ́ ọ torí ẹwà tó ní,
Bro, if that sister, that lady, if he should marry you because you are so handsome, bro,
bùrọ̀dá, ìjọ tó bá ti rí ẹlòmíràn tó lẹ́wà jù ọ lọ,
the day he met with another person that is more handsome than you,
ìjọ yẹn, gbogbo oore ọ̀fẹ́ tó lò láti fi fẹ́ ọ yẹn,
that day the grace she used to marry you,
òun náà ló máa lò láti fi fún ẹnu yẹn mọ́lẹ̀.
she will transfer the grace to that person to, and both of you will begin to share that lady.
Ẹ̀yin méjèèjì ẹ jọ máa pín jẹ. Àwọn àjẹpọ̀ parí fún ọ.
That will be the end.
At the end of the day, ìgbà yẹn gan ò tiẹ̀ kò ní gbọ́rọ̀ sí ọ lẹ́nu dáadáa mọ́.
Then he will not even be obedient to you anymore.
Àdúrà wà ní lè ṣiṣẹ́ yẹn mọ́.
And prayer will not be able to work then.
So èmi ń gbà yín ní àmọ̀ràn lónìí.
Then I'm just giving you advice today.
Ọ̀pọ̀ ẹ̀yin obìnrin tó jẹ́ pé ẹ̀ nífọ̀kànbalẹ̀ ní ọkọ,
Most women that you don't have peace of mind in your husband's house, and you prayed about it,
tó dẹ̀ jẹ́ pé ẹ gbàdúrà sí, tẹ́ ẹ gbàdúrà sí, pé èèyàn jẹ́ aládùúà kò túmọ̀ sí pé ò ní là kankan kọjá.
that you prayed about it before, that you are a prayerful type, that does not mean you will not pass through anything.
Tó bá jẹ́ pé nítòótọ́ ò ti láyọ̀ rí,
If for real you've had joy before, you own this amen, you own this word of authority.
ìwọ ló làmì, ìwọ ló lọ̀rọ̀ àṣẹ yìí. Ayọ̀ tí èṣù gbé mì nínú ìdílé ẹ̀,
Ah, the joy the devil has swallowed in your marriage,
ayọ̀ tó ń gbé mì nínú ìgbéyàwó ẹ̀,
the joy they swallow in that your marriage, for the end of this year, God of the Father, Son, and Holy Spirit will restore that joy by mercy.
kí ọdún yìí tó parí, Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ yóò fi àánú dá ayọ̀ yẹn padà fún ọ. Kí ni mò ń sọ fún ẹ?
What am I telling you?
Èmi ò criticize ẹni tó ń gbà yín lámọ̀ràn bọ̀, mo kàn ń sọ fún ọ wípé ó wúlò fún ẹni tá a ní kó kúrò mẹ́, bóyá ìwọ tán jó mọ́ra lójijì
I am not criticizing the person giving you advice, but I'm telling you, and it is very important for somebody that you get married by mistake.
by mistake, tó mọ̀ pé ọkọ ẹ̀ ń ṣe aládùá, ìwọ ń ṣe aládùá,
You know your husband is not a prayerful type, like that you yourself, you are not a prayerful type.
kò ń ṣe Muslim, kò ń ṣe Christian, ó dẹ̀ mọ̀ pé kò lè yí padà.
He's not a Muslim, he's not a Christian. And you know for real he cannot change.
Àwọn kan máa ń wọṣọ bí Muslim, bí Christian o,
Some people, they wear clothes like a Muslim or like a Christian.
nígbà tán fẹ́ mú ọ mọ́lẹ̀.
As at the time they want to get you.
But ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ, kì í ṣe counseling ìdílé ni mò ń ṣe.
But that is not where I'm going. I'm not doing that kind of counseling.
But mo kàn ń sọ fún yín lọ́wọ́lọ́wọ́ wípé ayọ̀ ìgbéyàwó, èṣù lè gbé mi.
But I'm just telling you that the joy of marriage, the devil can swallow it up.
Ayọ̀ ìgbéyàwó rẹ ní ògo rẹ.
The joy of your marriage is your glory.
So bóyá èṣù gbé mi,
Maybe the devil has swallowed it.
ǹjẹ́ o mọ̀ wípé ó lè pọ̀ kọ́dún tó parí?
Do you know the devil can vomit it before this year runs out?
Ó lè padà láyọ̀ lórí ọkọ yẹn.
You can later have joy upon that your husband.
Iṣẹ́ ọtí ló mu.
Is it a drunkard?
Ṣé wọn àróbìnrin tó ń mu ọtí tá a nà ọkọ ìbí á nà á fẹ́ kú,
Don't you see a male or a female that's going to get drunk and beat their spouse to coma?
á fẹ́ gbẹ̀mí ẹ̀?
It will beat them to coma.
But at the end of the day, tí àyípadà bá dé,
But lẹ́yìn gbogbo ẹ̀, if a change come,
á dàbí ẹni ìgbéyàwó yẹn á wá dàbí ìgbà tó bá sọ pé kò rí ìyà tàbí ìbànújẹ́ rí.
at the marriage will look as if there is no suffering or he has never tasted sorrow before.
Mo rọ̀ ọ́ lónìí pé jẹ́ kí olùgbàlà kó wọnú ọkọ̀ ayé ẹ̀,
I am beseeching you today, let the Savior come into the boat of your life so that the glory of your life can be vomited out for you.
kí a lè pọ ire ògo rẹ̀ jáde fún ẹ. Mo fẹ́ lọ gbàdúrà fún ọ, bọ̀ kí n tó lọ máa gbàdúrà, mo fẹ́ kí o ra òtítọ́.
I want to pray for you. But before I go to pray, I want you to buy the truth.
Má ṣe tà bí ìwé Òwe 23:23 ṣe sọ
Sell it not. As according to the book of Proverbs 23:26, 23:23.
23:23, ó ní, "Buy the truth and sell it not."
Ó ní ra òtítọ́, má sì ṣe tà á.
Mo fẹ́ kí ẹ ra òtítọ́ ní àkókò yìí.
I want you to buy the truth right in this moment.
Èṣù máa ń gbógo mì mọ́ yẹn lọ́wọ́.
The devil can swallow man's glory.
Ọ̀rẹ́ máa ń gbógo mì.
The friend can swallow your glory.
Èpè máa ń gbógo mì.
Curse can swallow glory.
Ẹ̀gún máa ń gbógo mì.
The spell can swallow glory.
Ìlara máa ń gbógo mì.
Even envy can swallow glory.
Ìyá ọkọ ẹ lè máa lára ẹ.
Ah, your mother-in-law can envy you.
Ẹ pé ẹ ńgbọ̀ tí lọ fẹ́
So since you went to marry her,
ẹ, bó ṣe lọ fẹ́, kò ní jọ́ tọ́jú ọmọ mi, kò ní jọ́ tọ́jú mi mọ́.
when you marry her, you not allow her to take care of me.
Mi ò ní jẹ́ kí ilé ọmọ mi ò ní jẹ́ ó sán.
I will not allow her to have peace of mind in this mind.
Màá fọmọ dààmú ẹ̀.
I will trouble her with a child.
Màá fi ìgbéyàwó dààmú ẹ̀.
I will trouble her with marriage.
Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ wà lókè òkun, tó jẹ́ pé Nàìjíríà bí náà ti ń darí ọkọ yín
Many of you, you are in abroad, that they direct your husband in Nigeria here, that are frustrate her.
fún ogun mọ́mẹ́ yẹn. Ìwọ obìnrin yẹn ló mú láti Nàìjíríà lọ ìlú òyìnbó.
You, that lady, you are the one that Take her to your place in abroad.
Bẹ́ẹ̀ náà ni ìwọ obìnrin.
Likewise, you women,
Tí ọ̀gá tó mú ọ lẹ́rú nílùú òyìnbó yẹn,
are that man that take you as a slave in abroad, and the woman take you as a slave, you are the one that package and bring up out from Nigeria to abroad.
tóbìnrin náà mú ọ lẹ́rú, ìwọ ló mú lọ tó mú aṣọ yìí kúrò lọ́rùn ẹ̀. Àwọn kan ló gbé ìgbéyàwó yìí náà gbé mi.
Some people, they swallow your marriage.
Ó lè jẹ́ ìyá ìyàwó ẹ̀.
Might be your mother-in-law.
Ó lè jẹ́ ìyá ọkọ ẹ̀.
It might be your mother-in-law.
Ṣùgbọ́n kí lolúwa ò lè ṣe?
But what can God not do?
Ìdí nìyẹn tó fi gbúdọ̀ dúró ti àpáta
That is why you must stand with the Rock of Ages.
tó fi gbúdọ̀ yọ̀ǹda ayé rẹ̀ f'Olúwa.
You must surrender your life to God.
Tó bá fa ayé ẹ̀ fún Jésù, tó jẹ́ aládùúrà, tó sì gbàgbọ́ nínú ọ̀rọ̀ àwọn wòlíì.
You give your life to Jesus, and you are the prayerful type, and you believe in the word of the prophet.
Tó bá gbàgbọ́ nínú ọ̀rọ̀ àwọn wòlíì, wàá rí wípé rere ló máa mú jáde fún ọ.
If you believe in the word of the prophet, you will see good things will come out for you.
Wàá rí pé nǹkan tó nǹkan rere ìbá fara
You will see that new thing, good thing will still happen in your life.
Ṣé o ti graduate?
Are you a graduate?
Kò síṣẹ́ lọ́wọ́ ẹ̀.
There is no work.
Agbára kan gbé original certificate ẹ̀.
A power swallow the original of your certificate.
Má torí ti bẹ́ẹ̀ lọ commit suicide.
Don't because of that láti para ẹ.
Má ṣe torí ti bẹ́ẹ̀ lọ sọ wípé o fẹ́ gbóògùn jẹ.
Don't because of that to swallow a poison.
Má sọ pé o fẹ́ lọ hang ara.
Don't say you want to go and hang yourself.
Má ṣe torí ti bẹ́ẹ̀ sọ wípé o fẹ́ lọ sọ ara rẹ dìdà.
Don't because of that in order to useless yourself.
Ṣé ọkọ ló fi ọ́ lẹ̀ tí o rò wípé ayé ti parí sílẹ̀?
Is it the husband that leave you and you thought the world has come to an end?
Ayé ò parẹ́.
The world is yet to come to an end.
Ṣé ìyàwó ló fi ọ́ lẹ̀ tó rò pé ó ti tán fún ẹ?
Is it your wife that abandoned you? You thought it's over for you.
Ó ti pa tán.
It's not end.
Yorùbá pa òwe.
A Yoruba make a proverb said the house of a king that got burnt is going to add more beauty to it.
Wọ́n ní ilé ọba tó jó, ẹwà ló bù sí. Fún ọba tó bá mọ ènìyàn.
For a king that know people.
Fún ọba tó bá lórúkọ.
For a king that has name.
Tí ilé ọba mìíràn bá jó tí ò bá mọ̀ èèyàn,
If another king has born without being connected and has no name,
tí ò lórúkọ, 10 years wọn ní já sìmẹ́ntì síwájú rẹ̀.
10 years, they will not even bring 10 years, 10 bags of cement.
At the end of the day, o máa padà ta
At the end of the day, he's going to sell his throne.
Ilẹ̀ ń gangan fún ara ẹ̀.
Even the ground, the land itself,
Àfàìmọ̀ kó má jẹ́ pé òkú la ní ààfin ẹ̀ máa dà kẹ́yìn.
his palace will later become farm.
Àwọn ọba tó jọ mọ́
The king that we can relate that word with, it is the king that is highly connected.
ní ọba tó mọ ènìyàn. Ní ọba tí ìfẹ́ wà láàrin òun àtàwọn ọmọ ìlú ẹ̀.
The king that has love with the villagers.
Àwọn ààfin ìlú kan ò gbúdọ̀ jó.
There are some palace.
Níbi tó ti ń gbàdúrà pé Olúwa jẹ́ kí ọba yìí ó lọ.
There are some palace that will go on where they are praying that the king should go.
Ṣé òun náà sọ pé ẹwà ló bùkún?
Would they I said it's going to add beauty to it?
Igbó ló máa bùkún.
It's going to add bush to it.
Igbó.